Ẹ káàbọ̀ padà, ẹ̀yin aráalé. Báyìí à ń tẹ àtẹ̀gùn lọ sí abala tí a fi máa kásẹ̀ ètò ńlẹ̀ fún tòní. Gẹ́gẹ́ bá a ti sọ ṣáájú níbẹ̀rẹ̀ ètò, ó ńlá pè ní abala bó ti ń lọ. Bẹ́ẹ̀ ni àlejò wa wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Àwọn ni wọ́n máa bá wa jíròrò lórí kókó ọ̀rọ̀ tí a mú wá fún tòní. Bẹ́ẹ̀ ni àlejò wa olóṣèlú ni wọ́n, bẹ́ẹ̀ ni wọ́n sì tún jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress. Kì í ṣe bẹ́ẹ̀ nìkan, wọ́n sì tún jẹ́ ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú ADC ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn ti Ondo, níbi tí àwa náà wà níbí. Bẹ́ẹ̀ ni àwọn ni wọ́n máa bá wa tọ́nà wo kókó ọ̀rọ̀ tí a mú wá fún ìjíròrò tòní. Orúkọ àlejò wa ni Ọ̀gbẹ́ni Sam Akínwálé. Ẹ káàbọ̀ sórí ètò Káàárọ̀ Oòjíire.
Ẹ ṣé gan ni, olóòtú.
Ẹ káàbọ̀, àlejò wa.
Ẹ ṣé gan.
Inú wa dùn pé ẹ tún wáyè fún wa lónìí.
Ẹ kújọ́ mẹ́ta.
Ẹ ṣé, olóòtú.
Ṣé ètò ìgbòkègbodò ìpolongo bí fífi nǹkan sí ojú kò tó yẹ kó wà nípa ètò ìdìbò abẹ́lé, ṣé kò mú yín lómi jù?
Ah, a dúpẹ́, olóòtú. Jẹ́ kí n fi àkókò yìí kí n pé ẹ kú ilé.
Ẹ ṣeun.
Ẹ káàbọ̀.
Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ olóyè nínú ẹgbẹ́, ṣé wọ́n ẹ̀yin náà gbọ́dọ̀ dìbò nínú ìbò abẹ́lé?
Àbí?
Ó di dandan.
Ó di dandan.
Ó di dandan.
Ṣé àwọn tó díje wọn ní sọ pé ẹ fi sẹ́gbẹ̀ẹ́ kan?
Àbí?
Rárá, rárá. Òfin fàyè gbà wá láti dìbò.
Òfin ẹgbẹ́ ó fààyè gbà.
Òfin ẹgbẹ́ ó fàyè gbà wá. Ẹ sì mọ̀ pé inú òfin ẹgbẹ́ yẹn, ìlànà tí orílẹ̀-èdè Nàìjíríà tí ó fún àwọn aláṣẹ elétò ìdìbò ní electoral guideline, òun náà ni ó fàyè gba irú àwa náà láti dìbò.
láti
So tá a bá sọ pé òfin ẹgbẹ́, òfin orílẹ̀-èdè Nàìjíríà náà ṣe.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nílé, ohun tí a fẹ́ máa ṣe àgbéyẹ̀wò rẹ̀, òun ló ní ṣe bí gbogbo àwọn ẹgbẹ́ òṣèlú ni wọ́n ti parí ìdìbò abẹ́lé wíwá ọmọ oyè sí oríṣiríṣi oríkèéríkèé ọmọ oyè tí wọ́n díje sí nínú ètò ìdìbò tí yóò gbéra sọ ní ọdún 2027. Ìgbé ọmọ oyè ti ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀, ọmọ oyè ti ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin l'Àbújá, ọmọ oyè ti ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, ọmọ oyè sípò gómìnà, ọmọ oyè sípò ààrẹ. Gbogbo eléyìí ni àwọn ẹgbẹ́ òṣèlú ni wọ́n ti ṣe ètò ìdìbò abẹ́lé wọn, tí wọ́n sì ti ń múra sílẹ̀ láti máa fi orúkọ àwọn tó pegedé tí yóò gbé àsíá ẹgbẹ́ òṣèlú wọn, tí wọ́n forúkọ wọn ránṣẹ́ sí àjọ elétò ìdìbò INEC ṣáájú ètò ìdìbò tí yóò gbéra sọ ní oṣù kínní ọdún 2027. A fẹ́ máa ṣe àgbéyẹ̀wò eléyìí tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò abẹ́lé àti èsì ìdìbò abẹ́lé ọmọ oyè ẹgbẹ́ òṣèlú ADC. Kí ni ọ̀nà ìtẹ̀síwájú? Àlejò wa, ẹ̀yin náà ti ṣe àwọn tó ní ṣe pẹ̀lú ìdìbò abẹ́lé ẹgbẹ́ òṣèlú yín, ẹgbẹ́ ADC.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti ṣe ti ààrẹ, ẹ ti ṣe ti ilé ìgbìmọ̀ aṣòfin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ kò sí bí a ti fẹ́ ṣe é níbi tí èèyàn méjì bá ti fẹ́ jẹ oyè ọba, ẹnìkan ó jọba, ẹnìkan sì lọ rè máa jẹ̀bà, àbí kò rí bẹ́ẹ̀? Kí ni ìgbésẹ̀ tó kàn báyìí? Torí àwọn kan wọ́n ti gbègede, wọ́n ti yàn wọ́n gẹ́gẹ́ bí ẹni tí ó gbé àsíá, àwọn tí wọ́n sì jọ figagbága. Kí ni ìlànà tí ẹgbẹ́ ADC fẹ́ gùn lé báyìí lórí àwọn tó dàbí ẹni pé ọ̀rọ̀ èsì ìdìbò ọ̀hún kò fẹ́ ṣe bí ẹni pé ó fààyè gbà wọ́n?
Ẹ ṣé gan, olóòtú. Mo kọ́kọ́ fẹ́ fi àkókò yìí kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pé wọ́n kú rọ̀jú.
Ìrọ́jú pé kí ni? Pé ẹ ṣe ìdìbò abẹ́lé?
Ẹ jẹ́ ká máa bọ̀.
No, torí ọ̀rọ̀ ètò ìdìbò abẹ́lé là ń sọ.
Là ń sọ.
Ṣé pé ẹ ṣètò ìdìbò abẹ́lé lẹ̀ ń kí wọ́n kú ìrọ́jú rẹ̀
Rárá, olóòtú.
Kò tí ì sí àyè polongo.
A ṣe polongo.
Ẹ tẹ̀síwájú.
A ṣe polongo. Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, bá ọ̀rọ̀ yẹn bọ̀, mo ní mo fẹ́ fi àkókò yìí kí àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń gbọ́ wa káàkiri pé wọ́n kú rọ̀jú fún àwọn ìpèníjà tí wọ́n ń là kọjá lákòókò tá a wà yìí.
Tẹ́yin náà bá rí, ẹ rí i pé àwọn nǹkan ò fi gbogbo ara, kò fi ara rọ. Ìdí nìyẹn tí mo fi sọ pé mo kí àwọn ọmọ Nàìjíríà kan pé wọ́n kú rọ́jú.
Wọ́n kú gbọ́ yín.
Olóṣèlú.
Àwa náà pẹ̀lú ọmọ Nàìjíríà o.
Mo kí ẹ̀yin náà pé ẹ kú rọ́jú.
Ẹ ṣé.
Ẹ kú rọ́jú. Ẹ padà sí ìbéèrè tẹ́ ẹ bi mí.
Ìbéèrè.
Lóòótọ́ ni, ní ìbò ààrẹ tá a dì lọ, àwọn mẹ́ta ni wọ́n jáde pé wọ́n fẹ́ di ọmọ oyè fún ààrẹ láti ẹgbẹ́ òṣèlú ADC. Lára wọn ni a rí Alhaji Atiku Abubakar tí wọ́n ti fìgbà kan jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, tí wọ́n jẹ́ igbákejì Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà. A tún rí arákùnrin kan náà, Rotimi Amaechi, tí àwọn náà ti jẹ́ olóṣèlú lóríṣiríṣi ọ̀nà. Wọ́n ti jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Rivers, wọ́n ti jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Rivers. Bákan náà, wọ́n ti jẹ́ mínísítà fún
ìgbòkègbodò ọkọ̀.
Ìgbòkègbodò ọkọ̀. Àwọn náà tún wọ́n jáde pé wọ́n fẹ́ di ààrẹ. Ẹnì kẹta tó tún jáde ní Mohammed Zayudeen.
Hayatu-Deen.
Hayatu-Deen. Hayatu-Deen. Hayatu-Deen.
Oníṣèlú pàtàkì.
Ẹ̀hún náà olóṣèlú pàtàkì ni, ṣùgbọ́n èmi ò mọ̀ púpọ̀ nípa wọn, ṣùgbọ́n mo mọ̀ pé olóṣèlú ni wọn náà tún jáde. Nígbà tí ìbò yìí sì lọ, ní ìbò yìí lọ ní ìrọwọ́rọsẹ̀. So ìgbà tí a sì parí ìbò, Rotimi Amaechi òun ni ó kọ́kọ́ sọ̀rọ̀ wípé ó dàbí ẹni pé èsì ìbò yẹn ó kù díẹ̀ káàtó. Ó ní òun ò ní gbà, pé kò lọ ní ìrọwọ́rọsẹ̀, pé kì í ṣe bó ṣe yẹ kó rí bẹ́ẹ̀ ló rí. Ṣùgbọ́n eléyìí ò jẹ́ tuntun lọ́rọ̀ òṣèlú, olótùú. Eléyìí ò jẹ́ tuntun nítorí pé nínú ọ̀rọ̀ òṣèlú, ó dàbí ìgbà táwọn àgbà bá pa òwe ni pé nǹkan tí ó kọ wájú sí ẹnìkan pẹ́yìn ló kọ sí ẹlòmíì. So ojú tá a fi wo nǹkan nígbà míì ó máa ń yàtọ̀. Ọ̀rọ̀ òṣèlú dẹ̀ ni eléyìí, ó yàtọ̀ sí ìgbà tá a bá sọ pé a mú méjì pẹ̀lú méjì tó di mẹ́rin.
Kò rí bẹ́ẹ̀ lóṣèlú.
Àwọn sọ pé 2 plus 2 is equal to 4. Foríjì mi pé mo sọ òyìnbó.
Ó yé àwọn aráalé.
So kò fi bẹ́ẹ̀, kò sábà máa rí bẹ́ẹ̀ ní ìgbà nínú òṣèlú.
Ó lè jẹ́ bíi 22.
Kì í ṣe pé ó lè jẹ́ 18.
Lé ní 22.
Kì í ṣe pé ó lè jẹ́ 22. Ohun tí mo ń ṣakitiyan láti ṣàlàyé ni wípé nínú ọ̀rọ̀ òṣèlú, bí a ṣe fẹ́ rí èsì, ẹ mọ̀ pé téèyàn bá ṣèdánwò, ohun tó ṣe pàtàkì ni pé láti ní èsì tó dára, tó pegedé. So ìgbà mìíràn, nǹkan táwọn olóṣèlú máa ń wò ni pé báwo la ṣe fẹ́ rí èsì. Kì í ṣe nítorí wípé so ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà táwọn èèyàn rò wípé a lè gbà rí èsì, ó lè má jẹ́ pé ibẹ̀ làwọn ń fojú wò nígbà táwọn fojú wo ibòmíì. So ìdí nìyẹn wípé ọ̀rọ̀ òṣèlú ò lọ sàn án ní agbọ̀n kan. Bá bá ṣe ń gba agbọ̀n ọ̀tún wò ó, ó yẹ ká máa gba agbọ̀n òsì wò ó. Ṣùgbọ́n ìgbà tí eléyìí bá ti ṣẹlẹ̀ ńkọ́, ohun tó kàn ní bí a ṣe máa bá ara wa sọ̀rọ̀, tí a jọ fi ọ̀rọ̀ wérọ̀, tá a finú wénú, kí àjọṣepọ̀ wa ó má bàa bàjẹ́, kí ìtẹ̀síwájú kí ó sì padà wà nínú ẹgbẹ́ òṣèlú wa. So ìpele tí ó kàn báyìí ní eléyìí, olóòtú.
Ẹ ṣeun púpọ̀, àlejò wa. Ìpele tẹ ló kàn yín tó dẹ̀ ní í ṣe pẹ̀lú àwọn tí ó fìdí rẹmi, torí ìbéèrè tó dàbí ẹni pé Bímbọ́ kọ́kọ́ bí yín nìyẹn. Àwọn tí wọ́n jẹ́ pé wọ́n yàn, tí wọ́n yàn gẹ́gẹ́ bí ọmọ oyè báyìí, báwo ni ká ti pè wọ́n àti àwọn tí ń tọ̀ wọ́n lẹ́yìn? Kí ni nǹkan tó máa jẹ́ titi wọn báyìí nínú ẹgbẹ́ òṣèlú ADC?
Ẹ ṣé gan-an, atọ́kùn. Ẹ ṣe rí nínú ọ̀rọ̀ òṣèlú, ọ̀gá mi kan, wọ́n sábà ń sọ̀rọ̀ yẹn nígbà yẹn, Dr. Ramon Olúṣẹ́gun Mímíkò. Wọ́n ní ìgbà yẹn, nígbà tí wọ́n fẹ́ dupò gómìnà, wọ́n ní orí, wọ́n ní gómìnà, wọ́n ní ipò gómìnà, wọ́n ní orí ẹja ọ̀bọ̀kún ni. Wọ́n ní mùdùmúdù tó wà ńbẹ̀ ó pọ̀. Wọ́n ló pọ̀, kì í ṣe nǹkan tí ẹnìkan lè tó lè
tó lè jẹ
tó lè jókòó tì.
Nìkan jẹ tán. So bó ṣe rí nìyẹn. Ṣe rí nǹkan tó dìrọ̀ Ìgbà yẹn wọ́n sọ yẹn nípa ti ààrẹ, I mean, wọ́n sọ nípa ti gómìnà.
Gómìnà nìyẹn.
Ẹ sì mọ̀ wípé ààrẹ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. So tí wọ́n bá lè sọ wípé mùdùmúdù wà ní gómìnà, mélòó ní ti ààrẹ?
ti gómìnà, Ààrẹ.
Ohun tí mò ń gbìyànjú láti ṣàlàyé ni wípé àwọn tí wọ́n fìdí rẹmi, ayé wà, ayé sì kù, ayé sì kù.
gbìyànjú
Tá a bá gbárùkù ti ẹgbẹ́ òṣèlú ADC, tá a bá jọ ṣe, tá a bá gbégbá orókè, ipò oríṣiríṣi náà ló lè kàn wọ́n. Eléyìí tá sì tó sì wà ńlẹ̀ gan-an, irú èmi kàn ń sọ ni o, kì í ṣe pé àwọn tó wà lókè tí wọ́n ti, kì í ṣe pé wọ́n ti gba ilé sọ pé wọ́n ti fòǹtẹ̀lù irú Rotimi Amaechi tó dàbẹ́ ni pé ó fìdí rẹmi nínú ètò ìdìbò, òun ló gbégbá, òun ló jẹ́ igbákejì nínú àwọn tí wọ́n díje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún. Irú wọn, mo rò wípé tí wọ́n bá ní tí ọmọ oyè ẹgbẹ́ òṣèlú ADC bá ń wo ṣàkú ibi tí ó ti lè gbé igbákejì, irú wọn náà sì lè, wọ́n sì lè gbé irú wọn fún igbákejì. Irú wọn sì ó jẹ́ ẹni tí wọ́n lè gbé, torí pé tá a bá wò ẹni tí a gbé ń sìn, ó jẹ́ àríwá orílẹ̀-èdè Nàìjíríà yẹn, Àtíkù.
Àtíkù.
Ẹni tí yóò sì jẹ́ igbákejì gbọ́dọ̀ wá láti gúúsù níbí tàbí ìlà oòrùn. So irú Amaechi yẹn, ó sì wà ní déédéé ipò ẹni tí ó lè jẹ́ igbákejì wọn. So kì í ṣe nǹkan tó yẹ pé àwa jà á fà kékọ́rí pé àfi tá a bá da gbogbo ẹ̀rú, irú eléyìí ò jẹ́ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Nígbà tí wọ́n parí ìdìbò abẹ́lé ti ààrẹ fún ẹgbẹ́ òṣèlú ADC, ìròyìn fi léde pé nínú ètò ìdìbò ọ̀hún, àbájáde èsì ìbò ọ̀hún ni pé Alhaji Atiku Abubakar, wọ́n ní ìbò mílíọ̀nù 1 ó lé ẹ̀sùn 8, ìyẹn over 1.8 million votes. Eléyìí tí ẹni tó ṣe igbákejì, ìyẹn tó gbé ipò kejì, ìyẹn ọ̀gbẹ́ni Rotimi Amaechi, ó ní ìbò 4,500, ìyẹn 500,000 votes plus, tí Hayatu-Deen sì ní ìbò tó fi díẹ̀ lé ní 147,000 votes. Ṣùgbọ́n ọ̀gbẹ́ni Rotimi Amaechi, ó ní ńṣe ni wọ́n kọ àwọn èsì ìbò yẹn, wọ́n lo ọwọ́ àlùmọ̀kọ́rọ́yìn, wọ́n fi kọ èsì ìbò ọ̀hún. Nígbà tí ọ̀rọ̀ ìdìbò ọ̀hún parí ní Alhaji Atiku Abubakar ó rè kí Rotimi Amaechi nílé rẹ̀ l'Àbújá. Lẹ́yìn tí ó lọ kí, Rotimi Amaechi sọ pé òun sì ń tẹnumọ́ pé èsì ìdánwò ọ̀hún, pé ọ̀rọ̀ báyóbáyó ló wà nínú èsì ìdánwò ọ̀hún. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ ọmọ ẹgbẹ́, yàtọ̀ sí pé ó di dandan pé a ó ṣáá wá ọ̀nà ìtùbí-ìnùbí, gbólóhùn tí Rotimi Amaechi sọ, ṣé ẹ lérò pé òótọ́ ni?
Ẹ ṣe àtọkùn. Tá a bá ní ká wò ó, mi ò lè sọ pé òótọ́ ni. Mi ò lè sọ pé òótọ́, mi ò lè sọ pé bóyá irọ́ ni Rotimi Amaechi pa. Ohun tí èmi, ẹ mọ̀ pé èmi ò sí, mi ò lè sọ pé mo wà ní gbogbo ibi tí ìbò ọ̀hún ti wáyé. Ìpínlẹ̀ Ondo ni èmi wà. So mo sì wà ní ìlú Ondo. Mo sì wà ní ojúkò ibi tí èmi ti dìbò lọ́jọ́ ìdìbò ọ̀hún. Mi ò sí ní ìpínlẹ̀ Rivers. Bákan náà mi ò sí ní ìpínlẹ̀ Èkó. Bákan náà ni mi ò sì sí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mi ò lè sọ pàtó wípé ohun báyìí ni ó ṣẹlẹ̀ ní àwọn ibi tí mo dárúkọ wọ̀nyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú, gẹ́gẹ́ bí ẹ̀dá tọ́lọ́run dá àwa èèyàn, a lè sọ wípé gbogbo nǹkan la lè ṣe, tá a sì lè máa ṣe gẹ́gẹ́ bí tí ò tiẹ̀ ní ní ọwọ́ bóyá ó kù díẹ̀ káàtó nínú. A lè rí ohun tí ọ̀gbẹ́ni Rotimi Amaechi rí tó fi sọ ọ̀rọ̀ tó sọ. Àwọn ni wọ́n sọ ọ̀rọ̀ ọ̀hún, ó sì lè ní ohun táwọn rí.
kó tó di pé wọ́n sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. So irú ohun tí àwọn rí, èmi lè má rí. So ìdí nìyí tí èmi ò fi lè sọ wípé ohun tí wọ́n sọ pé bóyá irọ́ ni tàbí òótọ́. Ṣùgbọ́n ohun tí èmi ń sọ ni wípé bóyá ká dìbò pé kó kíyèsí ìbò kó ní kó kù díẹ̀ káàtó, ó ti ń ṣẹlẹ̀ tipẹ́. Mi ò sì rò wípé a rí èsì ìdìbò tí a dì, bóyá ìbò abẹ́nú tàbí ìbò gbogbogbò, tí ààrá àwọn èèyàn tí wọ́n fà kíkọ́rí wípé kì í ṣe bó ṣe rí nìyẹn. A wá lè torí eléyìí ká sọ wípé a fẹ́ da nǹkan rú. Ibi tí èmi wà nìyẹn pé kò yẹ kí ẹni tó jẹ́ ìkan pàtàkì nínú ẹgbẹ́ òṣèlú ADC kó wá tìtorí wípé àti ìdìbò ń sìn ó dàbẹ́ ni pé Ó fi sẹ́gbẹ́ kan, kò rí bí òun ṣe fẹ́ kó rí.
ó fi sẹ́gbẹ́ kan.
Nítorí pé tẹ́ bá dẹ̀ wò náà nínú ọ̀rọ̀ òṣèlú ọ̀hún, tó bá yẹ pé arákùnrin Amaechi ọ̀hún ló gbégbá orókè, ǹjẹ́ ẹ rò pé ó mọ̀ sọ pé èsì ìdìbò Pé ó kù díẹ̀ káàtó?
kò ní ṣàwáwí?
Kò ní sọ.
Ẹ má bínú àlejò wa pé mo dá ọ̀rọ̀ mọ́ yín lẹ́nu. Kì í ṣe ọ̀gbẹ́ni Rotimi Amaechi nìkan ló sọ orú ọ̀rọ̀ ọ̀hún. Alàgbà Babachir Lawal òun náà tó sọ. Kódà ó fi ẹ̀sùn kan Alhaji Atiku Abubakar pé n tí ó ṣẹlẹ̀ ní àkókò ìdìbò abẹ́lé wíwá ọmọye ààrẹ ẹgbẹ́ òṣèlú ADC pé ó jẹ́ n tí ó bu ẹgbẹ́ ọ̀hún kù àti pé inú òun ò dùn. Kódà irú ìdí rẹ̀ tó fi gbé ìgbésẹ̀ pé òun kúrò nínú ẹgbẹ́ ọ̀hún nìyí. Ṣé a fẹ́ sọ pé Babachir Lawal tí ó wà ní ìhà àríwá àti Rotimi Amaechi tó wà ní ìhà gúúsù gúúsù, ibi tí wọ́n wà náà ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣé a ò ní máa fìdí òkodoro múlẹ̀ látẹnu ẹlẹ́rìí méjì báyìí?
Ẹ ṣe olóòtú. Ṣe rí gbogbo nǹkan tí àwọn èèyàn wọ̀nyí ń sọ, kò sì jẹ́ tuntun o. Kò jẹ́ tuntun.
Kò jẹ́ tuntun.
Kò jẹ́ tuntun olóòtú. A ti ń ṣe ọ̀rọ̀ òṣèlú yìí bọ̀, ó ti lé lọ́dún díẹ̀ sẹ́yìn.
Ká kúkú gbà pé ara eré ayò òṣèlú ni.
Kò ẹ mọ̀, ńgbà mìíràn ẹni téèyàn bá ní agbára láti bájà tó sì lè nà dáadáa, òun náà á fẹ́ sọ wípé
Ó fà mí lẹ́sẹ̀ látẹ̀yìn ni.
ó fà mí lẹ́sẹ̀ láti ní nǹkan kan ló òun ló ṣe tó fi ẹ̀yìn mi balẹ̀.
Ló fà á.
So oríṣiríṣi nǹkan tí àwọn èèyàn wọ̀nyí sọ kò jẹ́ tuntun sí àwa tá a jẹ́ olóṣèlú. Ẹ mọ̀, ó lè jẹ́ pé ibi táwọn rò wípé èsì ìbò yẹn ó yẹ kó àbájáde ẹ̀, ohun tó yẹ kó jẹ́ àbájáde ẹ̀ tí àwọn ti fọkàn sí, ó ṣeé ṣe pé òun ni ò tí ò rí bẹ́ẹ̀. Lọ́pọ̀lọpọ̀ fi ń sọ wípé ẹ ṣé ẹ dẹ̀ wá rí nígbà tí bàbá Lawal tó sọ̀rọ̀ yìí, ẹ rí i pé Àtíkù fi nǹkan kan dá lóhùn wípé ní Àdámáwá ọ̀hún, pé ẹni tí wọ́n gbé gẹ́gẹ́ bí ọmọ òye sí ní ADC ọ̀hún sí gómìnà, pé ṣe bí ìbátan ẹ̀ náà ni, ṣé ẹ wá fẹ́ sọ pé ẹ fẹ́ sọ pé Màgòmágó ọ̀hún
gómìnà ìbátan rẹ̀ ni. ṣé yẹn lọ́wọ́ màlúù nínú ni? Ṣé ó wà ń bẹ̀ ńgbà yẹn?
Àtíkù ló wá ń bi léèrè ọ̀rọ̀ pé, "Ah, ṣé wàá wá sọ pé màgòmágó ọ̀hún ni wọ́n fi gbé Ìbátan rẹ̀ sípò báyìí?"
ìbátan rẹ̀ sípò.
Nítorí pé kò lè dáhùn títí di bá a ṣe ń sọ yìí sí, kò tí ì lè fèsì sí ọ̀rọ̀ tá à ń sọ.
Àkókò yìí.
So ìgbà mìíràn ọ̀rọ̀ òṣèlú kì í ṣe pé bá a ṣe ń wò ó yẹn lórí, ọ̀tọ̀ lójú tá à ń fi wò ó, ọ̀tọ̀ ni ohun tó ń ṣẹlẹ̀ lábẹ́nú. Ìfẹ́ tí mo bá ní séèyàn ńgbà míì, tẹ́nìyàn ò bá dẹ̀ wá gbégbá orókè, ó lè fa àwọn ọ̀rọ̀ tí a máa jáde lẹ́nu mi sí irú ẹni bẹ́ẹ̀.
téèyàn máa sọ ẹni bẹ́ẹ̀.
Ṣùgbọ́n tó bá pẹ́ ẹni tèmi ti ń fojú sùn, ẹni tí mo wà lẹ́yìn ẹ̀ tá a ti jọ ní nǹkan kan pọ̀, tó wáyé pé òun ni oyè yẹn já mọ́ lọ́wọ́, irú ọ̀rọ̀ ẹ̀ lè má gbọ́ níta.
Kò ní jáde, kò tiẹ̀ ní jáde náà ni.
Ẹ ṣeun.
Ẹ ṣeun Ṣeun àlejò wa.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Nísìnyí tí wọ́n ti wá mú Àtíkù Abubakar láti jẹ́ olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ADC, kí wá ni ó máa wá jẹ́ àfojúsùn yín? Kí tí ẹ̀kọ́ bẹ̀rẹ̀ láti ibi pẹlẹbẹ wípé kí ni nǹkan gan tí ẹgbẹ́ òṣèlú yín rí nínú Alhaji Àtíkù Abubakar tẹ́ ẹ fi yàn pé àwọn ni kí wọ́n díje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú yín, àti wípé Pẹ̀lú àfojúsùn tẹ ní nínú ẹgbẹ́ òṣèlú ADC yẹn, ǹjẹ́ ó tiẹ̀ bá nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ó ní kankan fi ṣe pẹ̀lú àwọn ìdojúkọ eléyìí tí a ní tẹ̀dẹ̀ mọ́ pé tẹ́ bá ti máa débẹ̀ o lọ́dún 2027 o, gbogbo nǹkan tí à ń là kọjá lórílẹ̀‐èdè yìí ó tún máa dínkù, ó máa bùṣẹ́pẹ́?
Ẹ ṣe olóòtú. Ṣe rí ibi tí èsì ìbò yìí tí ó já sí, ó jẹ́ ohun tí ẹgbẹ́ ADC náà tí a gbà. Kì í ṣe pé nítorí pé ó jẹ́ Alhaji Atiku Abubakar, nítorí pé ohun tí ADC ti fọwọ́ sí tẹ́lẹ̀ ni pé ẹnikẹ́ni tó bá ti gbégbá orókè, òun ni ẹgbẹ́ máa Tẹ̀lé, tí wọ́n sì máa bẹ̀rẹ̀ sí í bá ṣe bóyá ìpolongo ìbò ní o àti ohun tí ó bá kàn láti ṣe.
Tó bá jáwé, tó bá gbégbá orókè, tẹ̀lé.
Ìgbà tó sì jẹ́ Àtíkù ń sìn, tẹ́ bá ní ká wò ó, Àtíkù òdú ni, kì í ṣe àmọ̀fólókò. Tá bá ń sọ pé bóyá ara ẹni tí ò tíì gbọ́ Àtíkù, a jẹ́ pé bóyá àwọn tá a sì bí, ọmọ tá a sì bí ní àwọn bí ọdún 3 sẹ́yìn tí ò tíì lè sọ̀rọ̀ gaara, òun ló lè sọ pé òun ò tíì gbọ́ orúkọ Àtíkù Abubakar. Àtíkù jẹ́ ẹnìkan tó yẹ pé ó ti ń ṣe òṣèlú, ó ti pẹ́. Ó lè má tíì ní àǹfààní láti wọlé gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n ó ti sa gbogbo ipá, ó sì ti ṣakitiyan tó pọ̀ láti rí i pé òun dé orí ipò ààrẹ orílẹ̀-èdè. Tí a bá sì ń sọ nípa ìrírí, a rí Alhaji Atiku Abubakar gẹ́gẹ́ bí ẹni tó ní ìrírí tó pọ̀, torí ìrírí tó pọ̀. Nítorí pé ẹni tí ó ti jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè fún ọdún 8, ẹni tó sì tún jẹ́ tó jẹ́ gbajúgbajà oníṣòwò ní orílẹ̀-èdè Nàìjíríà bákan náà ni. So Alhaji Abubakar ní ìrírí. Ó sì jẹ́ ẹni tí a lè pè ní ẹnìkan tí a lè sọ pé bóyá ó gba ti ẹ̀yà kan ju ẹ̀yà kan lọ. Lóòótọ́, ó jẹ́ ọmọ Òkè Ọya. Ṣùgbọ́n a rí i pé ìkan nínú àwọn ìyàwó ẹ̀, ara ọmọ Yorùbá náà ni.
Yorùbá Níbí náà ni.
Tá a bá dẹ̀ ní ká wò ó, gbogbo ìgbà Èkó náà ló ń lò sí. Èkó ló ń lò sí. So Àtíkù jẹ́ ẹnìkan tí a lè sọ pé he is a typical Nigerian. Tí a bá sọ, tí bá máa sọ ní èdè òyìnbó, ó jẹ́ ẹni tí a lè fọwọ́ rọ́ sẹ́yìn, tó sì jẹ́ ojúlówó ọmọ Nàìjíríà, tó sì jẹ́ ẹnikẹ́ni tí ẹnìkan ṣo tí gbogbo Nàìjíríà ti mọ̀. A ṣẹ̀ lè máa polongo ìbò ń sìn ká dárúkọ Àtíkù káwọn kan sọ pé ta ló ń jẹ́ bẹ́ẹ̀, pé wọn ò tíì mọ̀, wọn ò lè sọ bẹ́ẹ̀. So ìdí nìyí tí mo fi rò pé ibi tí èsì ìbò yìí já sí kì í ṣe ibi tó burú jù. Kì í ṣe ibi tó burú jù. So ẹgbẹ́ òṣèlú ADC sì ṣetán láti gbárùkù ti ẹni tí wọ́n gbé. Nípa ìbéèrè yín kejì wípé ṣé ẹni tí wọ́n gbé ń sìn àti akitiyan ẹgbẹ́ òṣèlú ADC, ṣé á wá lè wá ojútùú sí rògbòdìyàn tí ó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà? Ohun tí màá fẹ́ sọ ni wípé pẹ̀lú gbogbo tó ń ṣẹlẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ sí, ó ti yẹ tàbí ó ti jẹ́ ká mọ̀ wípé kì í ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà òun ní ìṣòro tá a wá ní jù báyìí. A rí wípé ìgbà mìíràn a máa ń rò wípé bóyá téèyàn tiwa bá wà nípò, àwọn nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀, àwọn nǹkan tí kò yẹ kó ṣẹlẹ̀ bí aburú, pé àwọn nǹkan míì wà tí ò ní yẹ kó ṣẹlẹ̀ sáburú. Ṣùgbọ́n gbogbo pẹ̀lú àwọn nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní àwùjọ wa, pàápàá jùlọ ní ọ̀dọ̀ tiwa níbí tá à ń rí, tó sì jẹ́ pé èèyàn tiwa ló wà nípò, ó ti jẹ́ ká mọ̀ pé kì í ṣe nítorí pé èèyàn tiwa ló wà nípò.
Kì í ṣọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà.
Kì í ṣe pé ọ̀rọ̀ tó kàn ní orílẹ̀-èdè Nàìjíríà kì í ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Nínú ìwòye tèmi, á wù mí pé kí ọmọ Nàìjíríà rere ká fojú ṣùnùkùn wò, ká rí wípé ẹni tó bá ní ètò tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà ní ká gbárùkù tí ká dìbò fún ní ìbò tó ń bọ̀ lọ́nà 2027. Ẹni tó bá ní ètò rere, ní ọ̀tọ̀ ààbò tó dára. Màá kọ́kọ́ sọ̀rọ̀ kì í ṣe gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ ìṣèlú ADC ńsìn. Mo fẹ́ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó tọ́.
Nàìjíríà.
Ẹ jẹ́ ká wo ètò tí àwọn ẹgbẹ́ òṣèlú ní síwájú. Ètò Tí ẹgbẹ́ òṣèlú ní, tí àwọn olóyìnbó pè ní manifestos, òun ni ó jẹ́ àkọ́kọ́ tó sì lè mú tí ó lè tán àwọn ìṣòro tó lè jẹ́ ojútùú sí àwọn ìṣòro tí a ní. Kì í ṣe pé bóyá ẹnìkan jẹ́ ó jẹ́ ọmọ Yorùbá, ẹnìkan jẹ́ ọmọ Ìgbò, ẹnìkan náà jẹ́ Ọmọ Haúsá.
ọmọ Haúsá.
Ẹ jẹ́ ká wo ètò tí wọ́n gbé kalẹ̀. Kí ni àwọn ènìyàn wọ̀nyí ní lọ́kàn láti ṣe tí wọ́n bá di ààrẹ nínú ètò ààbò, nínú ètò ọrọ̀ ajé, nínú ètò ìlera, nínú ètò ẹ̀kọ́ àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
ìlera, ẹ̀kọ́.
Àwọn nǹkan tá a nílò nìwọ̀nyí, àwọn nǹkan tí ó lè mú ọjọ́ ọ̀la tó dára bá orílẹ̀-èdè wa nìwọ̀nyí. Èmi sì mọ̀ wípé tí a bá rí gẹ́gẹ́ bí ojú tèmi fi ń wò ó, olóòtú, ẹ rántí pé nígbà tí mo wá síbí nìkan bí oṣù mélòó sẹ́yìn, mo sọ̀rọ̀, mo ní ohun tó yẹ kó jẹ́ àwọn olóṣèlú lógún jù òun ni ọjọ́ iwájú tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà. Ní ìgbà yẹn lọ́hùn, tí ẹ bá rántí, mo sọ, mo ní òṣèlú, mo ní iṣẹ́ gidi ni, kì í ṣe ṣeréṣeré rárá, nítorí pé ó ní í ṣe pẹ̀lú ìgbé ayé. Tí ẹ bá wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn, ìbẹ̀rù bójó ti wà lọ́kàn àwọn èèyàn.
Ó ti ẹ̀ pọ̀.
Kí ló dẹ̀ fà á? Nítorí pé ètò òṣèlú wa àti ìṣèjọba ó mẹ́hẹ̀ díẹ̀ ni. Ó mẹ́hẹ̀ díẹ̀. Ó yẹ kí káwọn èèyàn máa lè máa lọ lójú pópó láì máa wọ̀tún, láì máa wòsì.
máa wò Sí.
Ó yẹ kí ọkọ̀ lè máa rin ìrìn àjò láì jẹ́ wípé ó bẹ̀rẹ̀ sí wò wípé, ah, ṣé àwọn ajínigbé yóò tiẹ̀ jáde nínú igbó báyìí? Ẹ á dẹ̀ rí i pé ìgbà kan wà tí a wà lórílẹ̀‐èdè tí gbogbo yín ò tí ò sí Tí ò sí.
Tí ò sí.
Mo mọ ìgbà kan tó yẹ pé alẹ́ ló máa ń wo àwọn èèyàn láti rin ìrìn àjò, nítorí pé ó máa jẹ́ kí ojú pópó ó dá, àwọn ọkọ̀ tó bá lè fẹ́ sáré wá lè sáré bó ṣe wù wọ́n.
Ó dá.
Ṣùgbọ́n nígbà tán jíyàn gbé ní Lójúmọmọ, báwo ni ti alẹ́?
Lójúmọmọ.
So ohun tí èmi fẹ́ lè sọ ni wípé ètò tó dára àtẹni tó ní ọkàn tó dára fún ètò ìṣèjọba àti òṣèlú, òun ló yẹ kí àwọn èèyàn wò wípé kí wọ́n kán tó dìbò nínú ètò ìdìbò tó ń bọ̀ ní ọdún 2027.
Ẹ ṣeun, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Lórí kókó ọ̀rọ̀ tí à ń ṣe àgbéyẹ̀wò rẹ̀ tó ní ṣe pẹ̀lú èsì ìdìbò abẹ́lé ní wíwá ọmọ oyè ní ẹgbẹ́ òṣèlú ADC, kí ni tó kàn lọ́wọ́lọ́wọ́ báyìí? Ní ẹgbẹ́ òṣèlú ADC wọ́n ti ní àwọn ọmọ oyè tí wọ́n ó gbé àsíá ẹgbẹ́ ọ̀hún ní àwọn oríṣiríṣi ipò nínú ìdìbò tí ó wáyé ní ọdún 2027. Àmọ́ a rí àwọn tí wọ́n fìdí rẹmi báyìí, gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Nínú àwọn tí a ti rí tí wọ́n ti fìdí rẹmi, ìmọ̀ràn yín gẹ́gẹ́ bí ẹ ti sọ ṣáájú ni pé kí wọ́n wá ṣe kíni, kí wọ́n gbìyànjú láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jáwé olúborí, àti pé n tó wà ńlẹ̀ ó tó pín, iṣẹ́ ọ̀hún pọ̀ ńlẹ̀ láti ṣe, èèyàn kan náà ni ó ṣàléwájú. Àmọ́ mo fẹ́ béèrè ìbéèrè kan. Ṣé lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ẹgbẹ́ òṣèlú ADC, ṣé ẹ̀yin ní lọ́kàn wípé àwọn tí wọ́n ti fìdí rẹmi wọ̀nyí, tó bá jẹ́ pé ààyè wà láti takọ́sọ́ lọ sí ẹgbẹ́ òṣèlú mìíràn, ṣé ẹ lérò pé wọ́n ó gbérú ìgbésẹ̀ bẹ́ẹ̀, àbí ẹ lérò pé wọ́n ó dúró ti ẹgbẹ́ òṣèlú ADC?
Ẹ ṣé, olóòtú. Nínú ìwòye tèmi, mo rí wípé ohun tí ó ṣe pàtàkì jùlọ òun ni pé kí irú àwọn èèyàn tí ó dàbí ẹni pé wọ́n fìdí rẹmi wọ̀nyí, kí wọ́n gbárùkù ti ẹgbẹ́ òṣèlú ADC àti ẹni tí ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún dìbò yàn, bóyá ní ipò ààrẹ ni o tàbí àwọn ipò mìíràn tó kù, láti lè rí wípé wọ́n já ewé olúborí nígbà tí a bá di ìbò gbogbogbò.
ipò tó kù
Lóòótọ́, ìgbà mìíràn wọn míì wọ́n máa ń fà kíkọ́rí pé láéláé pé wọn ò ní gbà, ṣùgbọ́n kí ló yọrí sí? Ẹ̀tẹ́ ni irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ sábà máa ń yọrí sí ní ètò òṣèlú. Nígbà mìíràn, àwọn mìíràn tí ó dàbí ẹni wípé wọn ò ní àǹfààní láti wọlé sí ipò nínú ẹgbẹ́ òṣèlú nínú ìbò abẹ́nú gẹ́gẹ́ bí eléyìí tí a ṣe lọ, wọ́n máa ní àǹfààní láti lọ gbé àpótí ní ẹgbẹ́ òṣèlú mìíràn.
Mìíràn.
Ṣùgbọ́n pẹ̀lú ètò òfin tuntun tí ó wáyé, eléyìí ò ṣeé ṣe.
tuntun Kò fàyè gbà.
Ìdí sì nìyí tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, ó ṣòro fún wọn láti sọ wípé wọ́n padà lọ sí ẹgbẹ́ òṣèlú mìíràn láti lọ díje.
láti lọ gbé àpótí.
Lóòótọ́, ẹlòmíín lè sọ pé kì í ṣe pé òun fẹ́ lọ díje, òun ó padà lọ sí ẹgbẹ́ òṣèlú mìíràn láti lọ fún wọn ní support, kóun náà gbárùkù tí wọn àwọn ẹgbẹ́ òṣèlú mìíràn láti jọ ṣe. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú mìíràn tí ọ̀pọ̀lọpọ̀ wọn tí wọ́n lè sọ pé wọ́n ń lọ ọ̀hún, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti wà ńbẹ̀. Àwọn tó wà ńbẹ̀ gan-an, àwọn sì ń wá ọ̀nà fún ara wọn.
Wọ́n ìwá jòkó tán máa jòkó sí.
So téèyàn kan wá sọ wá bá ṣe wá sọ wípé ibi tí àwọn èèyàn yẹn ti wà, tí wọ́n tilẹ̀ ti ní ipò lóríṣiríṣi, òun ṣẹ̀ fẹ́ padà ń sìn, òun fẹ́ di, òun ṣẹ̀ wá wà lórí tọ́ọ̀n láti máa wo ṣé ìgbà wo ló máa kàn mí, báwo la ṣe fẹ́ pè mí, kí ni wọ́n fẹ́ sọ tí mo fẹ́ bá wọn dá sí. Ẹ mọ̀ pé ó dàbẹ́ pé ẹnìyẹn kàn ń ṣe ara ẹni. So ohun tó máa dára jù kò ní pé kán dúró ká jọ ṣe.
Ẹ ṣeun. Nínú bí ẹ ti ṣe fi ìmọ̀ràn yín léde nínú èròǹgbà yín, tí a bá wo ìlànà òfin tuntun yìí tó dàbí ẹ pé ó sé ilẹ̀kùn mọ́ olúkúlùkù sínú ẹgbẹ́ tó wà, ṣé ẹ̀yin gẹ́gẹ́ bí òṣèlú, ṣé ẹ lérò pé ìlànà òfin tuntun yìí ó dára?
Ẹ ṣe, olótùú. Kì í ṣe pé ìlànà òfin tuntun yìí dára nìkan, ó tiẹ̀ jẹ́ ohun tá a nílò ní orílẹ̀-èdè Nàìjíríà.
Lọ́wọ́ tá a wà yìí.
Kì í ṣe lọ́wọ́ tá a tiẹ̀ wà nìkan, a tiẹ̀ nílò ẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Kí ló dé?
Màá sì sọ ìdí. Ṣe rí, ẹgbẹ́ òṣèlú kì í ṣe ẹgbẹ́ aláta, kì í ṣe ẹgbẹ́ ẹlẹ́ran, kì í sì ṣe ẹgbẹ́ onímọ́tò. Mi ò sọ eléyìí láti tàbùkù fún àwọn ẹgbẹ́ tí mo dárúkọ wọn, nítorí gbogbo ẹgbẹ́ ló ṣe pàtàkì. Àwọn ẹlẹ́ran náà wà lẹ́gbẹ́ òṣèlú ọ̀hún o, àwọn onímọ́tò ọ̀hún wà ńbẹ̀, àwọn aláta ọ̀hún sì wà ńbẹ̀.
Àwọn náà ní bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú, ó jẹ́ ẹgbẹ́ tí a gbọ́dọ̀ mú lọ́kùnkúndùn, tó sì gbọ́dọ̀ ní ọjọ́ iwájú tó dára. Tẹ́ bá wo irú ẹgbẹ́ òṣèlú tí wọ́n ṣe ní ilẹ̀ Amẹ́ríkà, wọ́n ní Republican, wọ́n ní Democrat. Kì í ṣe ẹgbẹ́ òṣèlú méjì ló wà l'Amẹ́ríkà.
Àwọn tó
Bẹ́ẹ̀ ó jẹ́ ẹgbẹ́ òṣèlú méjì tó fi ẹsẹ̀ rinlẹ̀ dáadáa.
Tó fẹsẹ̀ rinlẹ̀.
Láti ìgbà tí mo ti wà kékeré títí di ibi tí mo dàgbà dé yìí, mi ò tí ì rí Democrat kankan tó lọ darapọ̀ mọ́ Republican. Àwọn èèyàn máa ń wò dáadáa kán tó darapọ̀ ni.
Darapọ̀. Tó bá dẹ̀ ti darapọ̀, wọ́n jókòó síbi tí wọ́n wà.
Bóyá ọmọ tó jẹ́ tí ọjọ́ orí rẹ̀ jẹ́ 18 sí 18 years, ó ti lè máa bẹ̀rẹ̀ sí í ṣe ṣàkú, kó máa study. Ibo ni mo ní pé ok o, bí mo ṣe wà yìí, mo ní ìfẹ́ sí òṣèlú. Ibo ló wá yẹ kí n ti lọ ṣe? Ṣé Democrat ni àbí Republican? Àwa ènìyàn wá bẹ̀rẹ̀ sí í ṣe àgbéyẹ̀wò àwọn ètò tí Democrat ní, àwa ṣe àgbéyẹ̀wò ètò tí Republican ní, àwa wo eléyìí tó bá ìfẹ́ àti ọkàn ẹ̀ tó bá mu dáadáa kó tó sọ wípé
Eléyìí tí Republican ní.
Òun darapọ̀.
òun jọ. Ìdí nìyí ní ètò òṣèlú Amẹ́ríkà tẹ́ lè rí bàbá tá a máa ṣe Republican, tẹ́ ẹ̀rọ ọmọ tá a máa ṣe Democrat. Tí bàbá bá jẹ́ ẹni tó dàgbà, tó bá rí i pé Republican ní àwọn ètò tó dára fún arúgbó, ó lè torí ẹ̀ ṣe Republican. Tọ́mọ bá rí i pé Democrat ní àwọn ètò tó dára fún ọ̀dọ́, ó lè torí ẹ̀ ṣe Democrat.
Fún àwọn ọ̀dọ́.
Báwo ìjọba, báwo olóṣèlú Amẹ́ríkà tí mo fi ṣe àpẹẹrẹ, bá ṣe máa ń ronú nìyẹn.
Bó ṣe ń ṣe nìyẹn.
Irú ìrònú yẹn ni ó yẹ káwa Nàìjíríà ní. Tá a bá ní irú ìrònú yẹn, àti ní èsì tó dára àti ọjọ́ ọ̀la tó dára, á ṣòro fún orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe nítorí wípé gbé mi nípò kí n wá sọ pé mo torí ẹ̀ mú kúrò ní ẹgbẹ́ òṣèlú tí mo wà lọ sí míì rárá. So nínú ẹgbẹ́ òṣèlú, wọ́n máa ń pè ní kinní kan ní ideology. Nínú ideology yẹn ni pé ìran bí ìran tá a gbà, ohun tá a jọ gbà, tá a ní, tá a fẹ́ ṣe.
Àjíjọ fẹ́ fọwọ́sowọ́pọ̀ sí.
Nínú ideology yẹn ni a ti máa ní ìran tó dára fún ètò ẹ̀kọ́. Nínú ideology yẹn la ti máa ní ìran tó dára fún ètò ìlera. Ní ideology yẹn la ti máa ní ìran tó dára fún àwọn ọ̀dọ́ bá ṣe máa ríṣẹ́. Ní ideology yẹn la ṣe máa ní ìran tó dára fún àwọn òṣìṣẹ́ nípa àwọn welfare, àwọn ètò ìgbáyégbádùn wọn.
Ìgbáyégbádùn.
Nínú ideology yẹn, inú ẹgbẹ́ òṣèlú ló wà. Òun ni mo fi sọ pé ẹgbẹ́ òṣèlú kì í ṣe ẹgbẹ́ alátakò, kì í kàn ṣe ẹgbẹ́ kan lásán. Ẹgbẹ́ tó máa ní ìran ni. Nínú ìran yẹn sì ni ìran orílẹ̀-èdè wà. Nínú ìran ẹgbẹ́ òṣèlú ni ìran ti orílẹ̀-èdè wà. Nítorí pé tí ẹgbẹ́ òṣèlú ò bá ti ní ìran, orílẹ̀-èdè ò lè níran.
Ìyẹn ẹgbẹ́ òṣèlú tó wà ń bẹ̀.
Tí ò bá ti bí ò tiẹ̀ jẹ́ pé eléyìí tó wà ń bẹ̀, eléyìí tó ń gbáradì gan láti dépò, ṣe bí ó fẹ́ dépò ni.
Tó sì ń gbáradì.
Tí ò bá ní ìránṣẹ́, tó bá dépò, kí ló fẹ́ lọ ṣe?
Lọ ṣe.
Kò sí. Kò sí.
Nítorí náà, ìlànà òfin tuntun yìí.
Nítorí náà, ìlànà òfin tuntun yìí dára púpọ̀. Èmi gan máa tún gba àwọn aṣòfin wa níyànjú ká má fi mọ́ wípé ìgbà àsìkò ìbò yìí nìkan. Tá bá rí nǹkan tán tún lè ṣe láti jẹ́ kí ẹnikẹ́ni tó bá ti wà ní ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan dúró síbi tó ti wà.
Kán túbọ̀ ṣe Kán tún ṣe sí.
Bóyá fún odidi ọdún 4.
4 gan kéré, olótùú.
Fọ́dún 10.
Ẹni ẹ mọ ìdí tí mo fi ń sọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ òṣèlú orílẹ̀-èdè kì í ṣe ṣeréṣeré o. Ẹ mọ̀ pé mo máa ń sọ. Ó dàbí àgbẹ̀ nísìnyí, ó lọ sóko, fẹ́ lọ gbin kòkó, kì í ṣe ẹni tó fẹ́ gbin àgbàdo. Ṣe àwọn pé kì í ṣe ọdún 2 ní á bẹ̀rẹ̀ sí kórè kòkó.
Rárá, ọlọ́dún pípẹ́ ni.
Ìmíì lẹ́yìn ọdún 4 gan tó bá bẹ̀rẹ̀ sí kórè, kì í ṣe pé a ṣe wá kórè jaburata, a ṣe máa kórè kéékèèké.
Irọ́, ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni.
So bí ẹgbẹ́ òṣèlú ṣe rí nìyẹn. Nígbà tí ẹgbẹ́ òṣèlú bá kó ara wọn jọ tán ní ìran tó dára, nínú ọdún kẹní, èkejì, kẹta bí ìkẹrin àkọ́kọ́, wọ́n lè má ti dépò kankan.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Nínú ọdún kẹjọ, wọ́n lè má ti dépò. Ṣùgbọ́n nígbà tí ìran yẹn bá ti dúró, nígbà tó bá pẹ́ tán ti bẹ̀rẹ̀ sí ń tan ìran yẹn kalẹ̀, tí wọ́n ti ń polongo ẹ̀ fún àwọn ọmọ ìlú, orílẹ̀-èdè, táwọn èèyàn bá wá rí i pé nǹkan táwọn èèyàn dẹ̀ ń sọ, nǹkan tó dẹ̀ dáa ni ò, tá bá wá gbà á, tá bá wá débẹ̀, tá wá rí nǹkan tán ṣe, wọ́n lè pẹ́ nípò yẹn dáadáa.
Tán tẹ́wọ́ gbà á.
Ṣùgbọ́n tá a bá ní nǹkan, just like ó dàbí ẹni tó kàn sọ pé òun fẹ́ tajà ni, tó wá gbé ara, tó kàn gbé igbá lérí tó ń kiri. Ìgbà tí àwọn èèyàn sì máa dé, nǹkan tó kó síbẹ̀, wọ́n rí i pé kì í ṣe nǹkan tó lè ṣe ara lóore, kò sí nǹkan kan.
Àbí?
Ṣé àwọn tó bá rà á lè ní wọ́n tún máa pè é lọ́la ni?
Rárá o.
Kò lè rí bẹ́ẹ̀. So nǹkan tí ẹgbẹ́ òṣèlú yìí bá mú lọ́kùnkúndùn yẹn, ẹ jẹ́ ká rí i pé nǹkan tí ó lè ṣe ará ìlú ní àǹfààní.
Ní àǹfààní.
So ní ìmọ̀ràn tèmi, tó bá yẹ, ó kéré tán, ẹni tó bá ti wà ní ẹgbẹ́ òṣèlú, tá bá tẹ̀ sọ pé wọ́n tẹ̀ máa lọ sí ẹgbẹ́ òṣèlú míì, ó yẹ ká lè lo ọdún 10.
Kán lè lọ́dún 10 lẹ́gbẹ́ òṣèlú tó ń wá kó tó di pé wọ́n máa change.
Ká bá wà. Ìyẹn á fún wọn ní àǹfààní láti ṣe ẹgbẹ́ òṣèlú táwà yẹn dáadáa.
Dáadáa. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ẹ ṣeun àlejò wa. Ẹ ṣeun púpọ̀, àlejò wa, ẹ kú ohùn látẹ̀kan.
Ẹ ṣe.
A dúpẹ́ lọ́wọ́ yín fún àlàyé tẹ́ ẹ bá wa ṣe lórí ètò yìí. Ó dáa, nígbà tí ẹ ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹ sọ̀rọ̀ nípa àfojúsùn ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan, wípé òun ló yẹ kó jẹ wá lógún gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Àmọ́ àlejò wa, láìpẹ́ yìí ni a bẹ̀rẹ̀ sí ní ṣàkíyèsí wípé ọ̀tọ̀ ni ẹgbẹ́ òṣèlú, ọ̀tọ̀ ni ẹni tó ń bọ̀ láti wá ṣojú ẹgbẹ́ òṣèlú ní ìgbọ́nu ètò ìjọba. Méjèèjì yìí lákòótán, èwo lẹ rò bóyá ó ṣe pàtàkì? Ṣé ẹgbẹ́ òṣèlú, àfojúsùn ẹgbẹ́ òṣèlú ni tàbí tẹni tó ń bọ̀, ìrísí, ìwàsí, ìṣesí tàbí ìdámọ̀ ẹni tó fẹ́ ṣe aṣojú nínú ẹgbẹ́ òṣèlú yẹn? Nínú méjèèjì yìí, èwo ló yẹ kó jẹ wá lógún gẹ́gẹ́ bí orílẹ̀-èdè?
Ah, ẹ ṣe olóòtú, ẹ ṣe rí, méjèèjì ló ṣe pàtàkì.
Ẹ̀ dọ́gbadọ́gba.
Méjèèjì ni. Tá bá ní ká wò ó bó ṣe yẹ kó jẹ́ gan, ẹgbẹ́ òṣèlú gan ló wá ṣe pàtàkì ju ẹni tó ń bọ̀.
Ẹ̀ níwòye tiyín.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Nítorí pé ẹni tó ń bọ̀ yẹn, ṣe mọ̀, ní orílẹ̀-èdè Nàìjíríà, òfin ò tí ì fàyè gbà wá láti ní independent candidate, ìtumọ̀ sí pé ẹni tí ò ní díje Lábẹ́ ẹgbẹ́ òṣèlú, tó yẹ pé òun fún ara ẹ̀ ni yóò díje, òfin ò tí ì fàyè gbà.
lábẹ́ ẹgbẹ́ òṣèlú.
Òfin ò tí ì fàyè gbà ọ́.
Nítorí ìdí èyí náà, ẹnikẹ́ni tó ń bọ̀ yẹn, bó ṣe lè wù kí ìwà ẹ̀ dára tó, bó ṣe lè wù kí ó ní ìran tó dára tó, ó ń bọ̀ láti ẹgbẹ́ òṣèlú kan. Nítorí pé ńgbà tí ó bá di ọjọ́ ìbò, ẹ lè rí orúkọ ẹni náà tẹ́ fẹ́ dìbò fún. Lógo ẹgbẹ́ òṣèlú lẹ máa rí. Ìyẹn sọ pàtàkì ẹgbẹ́ òṣèlú.
Ẹgbẹ́ òṣèlú.
Ọ̀pọ̀lọpọ̀ ẹlẹ́ni èèyàn tó ń dìbò fún ẹgbẹ́ òṣèlú tí ò mẹ́ni tán ń dìbò fún, wọn ò rẹ́ni yẹn gan sójú, wọn ò mọ orúkọ ẹ̀, ṣùgbọ́n wọ́n ti rí lógo. Nígbà tá a bá bẹ̀rẹ̀ sí í ṣe ìpolongo ìbò, ṣiṣẹ́ mọ̀ pé orúkọ ẹgbẹ́ òṣèlú la máa ń ṣe ìpolongo àti àmì ìdánimọ̀ tá ń pè ní lógo, la máa sọ pé nǹkan báyìí ní tẹ́ bá ti rí ní kẹ́ ẹ dìbò fún. Ẹgbẹ́ òṣèlú ló máa ń fa ọmọ oyè kalẹ̀. Iṣẹ́ tó yẹ kí ẹgbẹ́ òṣèlú wá ṣe ni pé ẹni tí mo fẹ́ fà kalẹ̀ yìí, ṣé ó tó gbọ́ agbáǹsùn lọ́yẹ̀? Ṣé ó kójú òṣùwọ̀n? Ṣé ó níwà tó dára? Ṣé ẹni táwọn èèyàn máa rí nílùú tí inú wọn máa dùn sí ni?
Tó máa dùn sí.
Fún àpẹẹrẹ, irú ẹni tá a fà kalẹ̀ ní ìlú Oǹdó ń sìn, tó jẹ́ ọmọ oyè wa fún ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin ní Àbújá, nílùú Oǹdó ń bí, Ọmọnìyí Akíngbọ́lá, ó jẹ́ ọmọ bíbí Oǹdó náà ni. So irú àwọn ènìyàn ń sìn, wọ́n ti gbórúkọ ẹ̀, wọ́n ti mọ̀ láti ẹgbẹ́ òṣèlú ADC. So wọ́n ti mọ̀ nílùú Oǹdó kó tó di pé ó jẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú ADC ọ̀hún. Ẹgbẹ́ òṣèlú ADC làwa wo irú èèyàn, ṣé irú ẹni tí àwọn èèyàn lè Tán lè tẹ́wọ́ gbà ní tá a bá nǹkan.
tẹ́wọ́ gbà.
Ẹgbẹ́ òṣèlú yẹn ló máa ń ta àwọn ènìyàn síta pé lágbájá báyìí o, òun ni mo gbé o, ẹ jọ̀ọ́ o, ẹ bá mi dìbò fún o. Ohun tó yẹ kí ẹgbẹ́ òṣèlú wá ṣe ni pé ẹgbẹ́ òṣèlú wa ti ṣe oríṣiríṣi ìdánwò abẹ́nú fún wọn. Ṣẹ́ni yìí, ṣé ó tiẹ̀ pegedé? Ṣé ó ní àwọn àmúyẹ tí a lè rí, tí a lè sọ wípé a ó dìbò fún? Àti wípé tá bá tiẹ̀ wá dìbò ọ̀hún fún ná, ṣé irú ẹni tí a gbé yìí, ṣé ó wá lè ṣe ojú wa ní ọ̀nà tí gbogbo ènìyàn yóò fi sọ wípé a lè fọwọ́ ẹ̀ sọ̀yà? Ojúṣe ẹgbẹ́ òṣèlú náà nìyẹn. Tẹ́ bá rẹ̀ wọ́n míì tá ń sọ pé party, supremacy of party, political party, pé party is supreme, pé ẹgbẹ́ òṣèlú jẹ́ eléyìí tí ó jẹ́ pé ó lágbára jù. Ìyẹn ni wípé ẹgbẹ́ òṣèlú lágbára ju ẹni tán gbé lọ. Ó lè pè é wálé, ó lè kọ̀wé pé mo wá mọ́ níbi tí òṣèlú tó ti ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí ó ṣe yẹ kó ṣe.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀, ẹ ṣeun àlejò wa. Ẹ̀yin èèyàn wa nílé, kókó ọ̀rọ̀ tí a ti ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí, ó ní ohun tó ní ṣe pẹ̀lú èsì ìdìbò abẹ́lé sí àwọn ipò ọmọ òye nínú ẹgbẹ́ òṣèlú ADC. Kí ló kàn? Ó ní àlejò wa ni wọ́n ti bá wa tọ́ná sí. Bákan náà ni wọ́n mẹ́nu bà àwọn tó tọ́ gẹ́gẹ́ bí ìlànà eléyìí tí ìjọba àpapọ̀ ti gùn lé. Wọ́n sọ pé ó tẹ́ àwọn lọ́rùn, pé ó jẹ́ tí a nílò ní àkókò yìí. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Sam Akínwálé. Èmi ni alukoro ẹgbẹ́ ADC ní ìjọba ìbílẹ̀ Ìwọ̀ Oòrùn Oǹdó.
Ẹ ṣeun àlejò wa.
Bí a bá tún pè yín, ẹ dákun, torí bá a bá ní purọ́ ní bí nǹkan ṣe ń lọ yìí, a ó tún nílò láti máa pè yín láti wá bá wa ṣàlàyé àwọn nǹkan tí àwọn aráalé tí wọ́n nílò láti mọ̀. Ṣé ẹ tún wáyé láti jẹ́ ìpè wá?
Ó di dandan olóòtú, àníṣe méjì náà, a ó wá.
Ẹ ṣeun.
Olúwa ṣeun.
Bímbọ́.
Tó ní ìsìn báyìí tí alàgbà Sam wọ́n ti ní ọdún 10 ni, kò síbi tó ń lọ lábàá.
Níbo?
Kò síbi tó ń lọ lábàá.
Èmi kẹ̀, mi ò tiẹ̀, èmi gan ò dáṣọ rú ẹ̀ jù.
Bámi dágbére fáwọn aráalé.
Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò Káàárọ̀ Oòjíire tẹ́tí darapọ̀ mọ́ wa jẹ́mudùn ètò tòní. A nígbàgbọ́ pé ẹ gbádùn àlejò àbí òyìnbó tí mo ń gbádùn tíì. Ẹ ṣeun o, ẹ̀yin la máa bá o, àwa náà yóò sì mọ wá láṣẹ lọ́wọ́ Olódùmarè. Ìpín ìpéjú òun ni àlàáfíà. A ò ní rí jù báyìí lọ ní orí ètò tòní. Orúkọ tèmi ò yí padà bí ẹ ti mọ̀. Èmi lọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, òrèkè lẹ́wà yín, Olúwaṣeun Muhazzan tẹ́ mọ̀ sí Àánú Olúwaṣeun fún mi lélẹ́yìí tó máa fi di ìwòye ọ̀la. Láyọ̀ la ó pàdé o, ẹ ṣeun, ó dìgbà.
Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀ tí ẹ ti darapọ̀ pẹ̀lú wa lórí ètò lónìí. Inú wa dùn pé ẹ̀yin lẹ wà ńbẹ̀ táwa náà fi wà ńbí. À ń lo àkókò yìí láti pé gbogbo àwọn iléeṣẹ́ ńláńlá, àwọn ilé okòwò, àwọn ilé ìjọsìn àti àwọn ilé ìwé bẹ́ẹ̀ ni láti mú àwọn ìpolówó ọjà wọn àti ìkéde fún ètò ìgbaniwọlé sí àwọn ilé ẹ̀kọ́ wọn láti mú wọn wá sí orí ètò Káàárọ̀ Oòjíire. Ẹ lè ra abala tó bá wù yín láti ṣe onígbọ̀wọ́ rẹ̀, àbí kẹ́ kúkú ra àkànṣe ètò fún ohun tí ẹ bá ń ṣe. Ayé wa o, ẹ pè ọ̀kan lára àwọn nọ́mbà tó farahàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti bá wa sọ̀rọ̀, ká fi tiwa ká fi gbé tiyín lárugẹ. Tó a rí ju báyìí lọ lórí ètò Káàárọ̀ Oòjíire fún tòní. Anágbára anágboro, atọ́ ẹsẹ̀ kùkú àsìdánà jíjìn. Ǹjẹ́ títí di àkókò mi tí a tún máa pàdé, Bímbọ́ Ògúngbè lórúkọ mi. Àdúrà mi sì ni wípé àánú Ọlọ́run, ojú rere, ìpamọ́ àti ìpèsè rẹ̀ yóò máa pọ̀ sí lórí ayé wa ni o, kò sì ní ká kúrò lórí ẹnikẹ́ni. Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀, ẹ kú ìbánigbétò.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, bọ́ọ̀yẹ́ bá là, olódò á gbá kèrèǹgbè rodò lọ pọnmi. Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà.
Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́? Ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ Oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ Oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ Oòjíire,